Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè fún oore ọ̀fẹ́ tá a ní lónìí, ọjọ́ Ajé, ọjọ́ keje nínú oṣù ìkẹjọ ọdún 2023. Bí a ti ń darapọ̀ mọ́ wa láti bá wa jẹ mùkúntún ètò yìí, mo gbàdúrà pé lórúkọ Jésù Kristi, a ó rí àánú gbà. Ẹ jẹ́ kí a gbàdúrà.
Àmín.
A dúpẹ́ lọ́wọ́ rẹ, Ọlọ́run alààyè, fún oore ọ̀fẹ́ láti jẹ́ alààyè lónìí. Bí a ti ń lọ láti gbọ́rọ̀ ìyànjú yìí, Bàbá aláàánú, mí sí wa.
Àmín.
Fi òye ọ̀rọ̀ rẹ yé wa.
Àmín.
Ká jẹ́ olùṣe ọ̀rọ̀ náà.
Àmín.
Lórí Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa.
Àmín.
A ó máa kà láti inú ìrètí àti ọwọ́ Lúùkù kọ, orí ìkẹsàn-án, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 28.
Ó sì ṣe bí ìwọ̀n ìjọ kẹjọ lẹ́yìn ọ̀rọ̀ wọ̀nyí, ó mú Pétérù àti Jòhánù àti Jákọ́bù, ó gun orí òkè lọ láti gbàdúrà. Bí ó sì ti ń gbàdúrà, àwọ̀ ojú rẹ̀ yí padà, aṣọ rẹ̀ sì funfun láú, ó ń jò fòfò. Sì kíyèsí, àwọn ọkùnrin méjì tí í ṣe Mósè àti Èlíjà, wọ́n ń bá a sọ̀rọ̀, tí wọ́n ń fi ara hàn nínú ògo. Wọ́n sì ń sọ̀rọ̀ ikú rẹ̀ tí ó ń ṣe ìparí ní Jerusalem. Ṣùgbọ́n ojú Pétérù àti ti àwọn tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ wúwo fún oorun. Nígbà tí wọ́n sì tají, wọ́n rí ògo rẹ̀ àti ti àwọn ọkùnrin méjèèjì tí ó bá a dúró. Ó sì ṣe, nígbà tí wọ́n lọ kúrò lọ́dọ̀ rẹ̀, Pétérù wí fún Jésù pé, Olùkọ́ni, ó dára fún wa kí a máa gbé ìhín yìí. Jẹ́ kí àwa kí ó pa àgọ́ mẹ́ta, ọ̀kan fún ìwọ, àti ọ̀kan fún Mósè, àti ọ̀kan fún Èlíjà. Kò mọ èyí tí ó ń wí. Bí ó ti ń sọ báyìí, ìkùukù kan wá, ó ṣíji bò wọ́n, ẹ̀rù sì bà wọ́n nígbà tí wọ́n ń wọ inú ìkùukù lọ. Ohùn kan sì ti inú ìkùukù wá, ó ní, Èyí ni àyànfẹ́ ọmọ mi, ẹ máa gbọ́ tirẹ̀. Nígbà tí òun náà sì dákẹ́, Jésù nìkan ṣoṣo ni a rí, wọ́n sì pa á mọ́, wọn kò sì sọ ohunkóhun tí wọ́n rí fún ẹnikẹ́ni ní ìjọ wọn nì. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Lónìí, à ń wo àkọlé tó wípé iṣẹ́ ìpaláradà. Iṣẹ́ ìpaláradà. Jésù gun orí òkè kan lọ láti lọ gbàdúrà. Níbẹ̀ ni a sì ti pa á láradà sí ògo ti ọ̀run. Jésù paradà níwájú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ mẹ́ta. Wọ́n sì rí ògo ọ̀run rẹ̀ gẹ́gẹ́ bí ó ti rí gan-an. Ìparadà náà jẹ́ ìṣelógo ti ara ènìyàn tí Jésù tàn bí òòrùn dídán. Nígbà ìparadà náà, iṣẹ́ ìránṣẹ́ Jésù lórí ilẹ̀ ayé ti fẹ́ parí. Ìfarahàn Mósè àti Èlíjà pẹ̀lú rẹ̀ ní òkè ìparadà ni ó ṣe pàtàkì gidigidi. Mósè ni a kà sí òfin májẹ̀mú láéláé tí Ọlọ́run fi fún àwọn ènìyàn rẹ̀, nígbà tí Èlíjà jẹ́ àpẹẹrẹ àwọn wòlíì májẹ̀mú láéláé. Ìparadà Jésù fi àwọn nǹkan kan hàn tí ó ṣe pàtàkì. Ó fi ìdí rẹ̀ múlẹ̀ pé Jésù jẹ́ ọmọ Ọlọ́run ọ̀gá ògo. Ó jẹ́ ìfọwọ́sí Ọlọ́run pé Jésù jẹ́ ọmọ rẹ̀ tòótọ́. Nígbà tí Mósè gba òfin, Èlíjà jẹ́ ọ̀kan nínú àwọn wòlíì ńlá ní Ísírẹ́lì. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ yìí ṣe àfihàn iṣẹ́ ìránṣẹ́ Jésù gẹ́gẹ́ bí ìmúṣẹ àwọn àlàkalẹ̀ wọn nì.